Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Pálábá ni wọ́n pègò igbá tó sì fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkì mẹ́bò lùgúlùtù alákùgí ó làkúlàgì ìgbà lè wọ òsìní fọ́ ìkòkò àti jẹ́wọ́ òsìní dàpáàdì láṣẹ Èdùmàrè. Àní sọnù ká tó sọnù, àsìní fàkà kan jẹ̀kọ́ òsì ní jẹ́ bẹ́ẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ̀ yìí. Ẹ̀kú ojúmọ́. Mẹ́bí ọmọ wípé oyin mọ́mọ́ àdó àdó oyin mọ́mọ́, dídùn dídùn ní tàgbáyàn, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin oyin mọ́mọ́ àdó lọ́ọ̀dẹ̀ kó wá àmọ́ lóyin láyọ̀ ládùn ni. Ẹ̀kú kalẹ̀, ẹ̀kú ojúmọ́ o lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́ bẹ́ńbẹ́yẹ́kẹ́ fún rẹ̀ láàárọ̀ òní ẹ̀ tó gbọ́ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀dà náà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa kà àwọn kókó ìròyìn fún iná lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níta gbangba. Ìwé ìròyìn Daily Post ń bẹ wájú mi, ó mú ròyìn kan jáde ìkàsàgbùà. Ó wí pé ẹ wò ó, kí Tinubu darúgbó jù bẹ́ẹ̀ lọ, àníṣe kó máa gbọ̀n, kó máa mì pìpìpì, kódà kọ́wọ́ rẹ̀ máa gbọ̀n, òun sì ní ààrẹ tàwọn, òun sì ní ààyò tàwọn. Ta ló sọ bẹ́ẹ̀ lówùúrọ̀ òní? Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ o. Ìmíì tó tún wà ń bí ló ń sọ̀rọ̀ jáde láti inú ìwé ìròyìn Punch, ó tì síta lóní pọ̀pọ̀pọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wí pé ẹ wò ó, ọ̀rọ̀ ò fẹ́ sojú mímu fúnjọba àpapọ̀ mọ́ lórí ọ̀rọ̀ owó èlé orí ọjà eléyìí táwọn ìpínlẹ̀ ti ń bá wọn fàbọ̀ látọdún tó kọjá, wípé ẹ jẹ́ ká máa gbà á, àwa ìpínlẹ̀ la lẹ́tọ̀ọ́ sí èlé owó orí ọjà, kì í ṣèjọba àpapọ̀. Kí ló ṣẹlẹ̀ tíjọba àpapọ̀ fẹ́ fi lẹ́nu bẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí òun wípé nípa ti ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU, ẹgbẹ́ òṣìṣẹ́ olókoòwò TUC, wọ́n ń dún mọ̀wúrú mọ̀wúrú, bẹ́ẹ̀ ni wọ́n ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ wípé ẹ wò ó, àbá imú nǹkan lẹ̀, á sì darapọ̀ mọ́ ẹgbẹ́ ASUU gan, nítorí pé mínísítà kankan kúò lójijì wájú ìpàdé eléyìí tí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ìyẹn ti NANS tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀. Ha, ìròyìn yẹn ó ń kọ ní lóminú nírú orílẹ̀-èdè tá a wà. Èmi tó tún wà ń bí, wọ́n wí pé ẹ wò ìbúgbàù kan wáyé ní Kaduna, iléeṣẹ́ ọlọ́pàá ń wádìí ọ̀rọ̀ lọ́wọ́. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́ láàárọ̀ ní. Òmíì tó wà ń bí, Reno Omokri, ṣé ẹ mọ̀ ọ́n? Bẹ́ẹ̀ bá mọ̀ ọ́, ẹ máa bẹ́ tó bọ̀, ẹ mọ̀ ọ́n lówùúrọ̀ ní. Ó sọ̀rọ̀, ó wí pé ẹ yé mọ́ ti àwọn ọmọ yín, ẹ̀yin òbí, etí yín mélòó? Ẹ yé mọ́ ti àwọn ọmọ yín.
Ẹ má fọmọ wọ́mọ kọ́mọ mọ́ bá a lọ ṣe yahoo yahoo tàbí kó ṣoògùn owó nìròyìn yẹn ń sọ. Ẹ gbọ́ láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí, wọ́n wí pé ìjọ wo la máa tó wáwọ́ bíbọlẹ̀ tán yányán ńlẹ̀ Nàìjíríà? Olùkọ́ kan ni o, ó ń fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 6 nínú tọ́ílẹ̀tì, ìyẹn ilé ìgbọ̀nsẹ̀ tí ń bẹ́nu léèwé. Àṣírí tú, ṣàǹgbá fọ́. Ẹ gbọ́ lówùúrọ̀ ní. Òmíì tó tún wà ń bí ló sọ̀rọ̀ wípé ìkáyọ̀ òkè mọ́ ti bẹ̀rẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí gé owó orílẹ̀-èdè Russia káàkiri àwọn orílẹ̀-èdè kan lágbàáyé. Owó ò fẹ́ nítumọ̀ mọ́, ọrọ̀ ajé wọn ti fẹ́ mọ́ dẹnu kọlẹ̀ lọ. Bó ló ṣe jẹ́, ẹ gbọ́ lówùúrọ̀ òní. Ọ̀dà náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, ẹ má gbàgbé o, lójú òpó ti YouTube, ẹ láǹfààní láti tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ aago ránnilétí, kẹ́ ẹ sì pè fáwọn ẹlòmíì kí wọ́n lè jàǹfààní ntẹ́yìn náà ń jàǹfààní bá a ṣe máa wọn ìròyìn yẹn wá fún yín lọ́wọ́ kan náà. Ẹ pín kiri. Ẹ tún lọ sójú òpó ti Facebook, tẹ́ bá débẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí tó ra ń lọ yẹn, òun lẹ́ẹ̀dẹ̀ tẹ́tẹ̀ tẹ́ fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ẹ fẹ́ ká wá ká ayẹyẹ yín sílẹ̀, ìrọ̀rùn ló bá dé. Ẹ fẹ́ ṣèpolongo ọjà yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ fẹ́ káyé mọ̀ ń tẹ́ gbé dání, ìrọ̀rùn ló bá dé níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Mr Smoothie lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀bẹ́yẹ́kẹ́ fún rẹ̀. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tá a bá dé, á wọnú ìròyìn ọ̀hún tán lóní bẹ́ẹ̀bẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ já bẹ̀rẹ̀ sí máa wọnú ẹ̀ tán nítorí omi gbóná ìpẹ́lẹ́nu afàtẹ́lẹwọ́ fọnà kan kì í dúró parí ìjà. Adébíyẹyìn máa ń ṣì wọ́n wípé bàbá ọ̀lẹ́ni ọ̀dà. Ẹ mọ̀ pé lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ìròyìn wa kì í wararo, kì í rẹpẹ̀tì, kì í sú ẹ̀gbẹ́, kì í nàgẹ̀rẹ̀, kì í wòsùn. Ọ̀dà, mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo ní pé ẹ dákun dábọ̀, ibo ìròyìn mi àkọ́kọ́ tàárọ̀ ni ó ti wá. Ìròyìn yẹn ló ń ṣẹ́jú wúkẹ́ wúkẹ́ wípé òun ó yọjú bọ́rọ́ wá, òun ó sì jáde wá láti inú ìròyìn kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ tó jẹ́ pé ipa ti fẹ́ máa pín fún un, kò fẹ́ lágbára tó mọ́ lórí ọ̀rọ̀ owó èlé orí ọjà táwọn ìjọba ìpínlẹ̀ kan ń bá wọn fà látọdún tó kọjá. Bí làbárí ọ̀rọ̀ ò bá yé yín, ẹ wá gbọ́ làbárè láàárọ̀ òní. Ìwé ìròyìn Punch ló gbé síta lóní pọ̀pọ̀pọ̀. Níbẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní nǹkan ọ̀wẹ́ sojú mímu fún wọn pẹ̀lú bó ṣe jẹ́ pé wọ́n ti ń gba owó èlé orí ọjà tẹ́lẹ̀, ìyẹn owó orí tó jẹ́ èlé orí ọjà nílẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n ń gbòó di bí òpin ọdún tó kọjá níjọba ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Rivers àtàwọn ìjọba ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn mú nǹkan lẹ̀ lójú méjèèjì pé wá ń bí gan àwa ìpínlẹ̀ kan.
Ló jẹ́ pé àwa ń pawó wọlé jù, ẹ wàá máa kówó ọ̀hún lọ sílé Haúsá, ẹ máa kó lọ sí òkè ọya. Wọ́n wí pé ilẹ̀ Yorùbá, owó tó ń pa wọlé ìṣe kèrè mí. Ìgbà tẹ́ ẹ bá wá pín owó náà, ẹ ní pín lọ́nà tó tọ́. Àwọn tó jẹ́ pé wọn ò rówó rẹpẹtẹ pa wọlé gan ní jàǹfààní owó ọ̀hún jù. Gómìnà ìpínlẹ̀ Èkó ńgbà náà ọ̀fọ̀ òsóde ìyẹn lọ́dún tó kọjá, ó wí pé àníṣe àwa lára wa fẹ́ máa gba owó èlé orí ọjà, ṣé bí ìpínlẹ̀ wa la ti ń rí, ìpínlẹ̀ náà ló yẹ kó jàǹfààní ẹ̀. Òun lọ̀rọ̀ tó jáde ńgbà náà lọ́hùn-ún. Àmọ́ báyìí, ọ̀rọ̀ yẹn di èyí tó gbé lọ sílé ẹjọ́. Ìgbà tó sì yá tó délé ẹjọ́ gíga, ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, tá a bá wò ó, tá a wò ó dáadáa, tá a bá ní tanra wa jẹ, àwọn ìpínlẹ̀ gan ló lẹ́tọ̀ọ́ sí irú owó báyìí, nítorí pé ìpínlẹ̀ wọn ni àwọn ọjà yẹn wà, ìpínlẹ̀ wọn náà sì ni àwọn tí wọ́n ń gba owó yìí náà wà, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n kàn ń ṣojú ìjọba àpapọ̀ ni. Wọ́n ní ẹ wá bí ẹ jẹ́ kí ìpínlẹ̀ máa gbà á. Ìyẹn ló bí ìjọba àpapọ̀ nú tó bẹ̀rẹ̀ sí fapá jánú pé àní owó èlé orí ọjà yẹn sẹ́, àwọn fẹ́ kó jẹ́ àwọn aṣojú ìjọba àpapọ̀ tí ń pawó wọlé tá a mọ̀ sí FIRS ni ó máa gba owó náà. Lórí ọ̀rọ̀ yẹn, nígbà tọ́rọ̀ déwájú ilé aṣòfin, kí ló ṣẹlẹ̀ níwájú ilé aṣòfin? Ìyẹn ilé aṣòfin ilẹ̀ Nàìjíríà, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ wípé ńṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí tún ní gbéyẹ̀wò lọ́wọ́ kan náà. Wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí gbéyẹ̀wò ni wọ́n wípé ẹ wá bí o, níbi ọ̀rọ̀ dé dúró, owó yìí ẹ jẹ́ kán dìbò lórí ẹ̀. Ìgbà tí wọ́n sì dìbò nílé aṣòfin, wọ́n wípé nínú àwọn 95 tó wà ń jókòó lé eléyìí tí wọ́n fi orúkọ sílẹ̀ láti dìbò, wọ́n wípé nígbà náà wọ́n ní àwọn 75 ló wà ń kalẹ̀. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú, wọ́n wípé àwọn 41 òun ló jẹ́ pé wọ́n dìbò wípé kí ìjọba àpapọ̀ kó máa gba owó èlé orí ọjà. Wọ́n ní ṣùgbọ́n àwọn 44, 44, àwọn lòdì pé ẹ wá bí ìpínlẹ̀ ní ẹjẹ́ á fi sí ọ̀rọ̀ yẹn. Òun ló wá ń túmọ̀ sí pé ọwọ́ ìjọba àpapọ̀ kò fẹ́ mú bẹ́ẹ̀ ni mọ́ lórí ẹ̀. Ìròyìn yẹn pọ̀ fẹ́ẹ́ bẹ́ẹ̀, Punch ló gbé jáde láàárọ̀ òní. Òmíì tí mo tún bójú wò látàpá bí, nítorí mo gbé fá ìròyìn mi jẹ́lẹ̀ ìwàjà, ìròyìn yẹn ní òun yọjú bọ́rọ́ wá láti inú Daily Post. Mo ní jáde, ẹ̀rù ọ̀bà mi, àyà òsì fò mí, kíkà ní ń kà á. Ẹnìkan tó jẹ́ ọmọlé aṣojúṣòfin tẹ́lẹ̀ rí, Abdulmumin Jibrin, òun ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé ẹ wá ń bí o, ṣe rí aṣíwájú nú ẹgbẹ́ òṣèlú APC tá a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, àwọn kan bẹ̀rẹ̀ sí bú nínú fídíò kan eléyìí tó farahàn níbi tó ti ń kí àwọn tó jẹ́ alátìlẹyìn ẹ̀, àmọ́ tọ́wọ́ rẹ̀ ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ó wípé kọ́wọ́ rẹ̀ yẹn wá gbèjù bẹ́ẹ̀ lọ, òun sì ní ààyò tàwọn, òun sì làwọn ò gbé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Jibrin ló jẹ́ pé ó ń ṣojú ẹkùn ti Kiru Bẹ̀bẹ̀jì ní ìpínlẹ̀ Kano. Ó wá ṣàlàyé, ó wípé ṣẹ́rí Tinubu tó ń lọ fúnpò ààrẹ lọ́dún 2023, ààyò tàwọn sì ní. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Èkó yìí ló ní gbogbo tó yẹ kó fi lè tó orílẹ̀-èdè Nàìjíríà. Onítorí ẹ̀, ó ní ẹ má tiẹ̀ rí tọ̀rọ̀ ìlera yẹn sọ, ó ní bẹ́ẹ̀ sì sọ́jú bẹ́ẹ̀ lọ, ó ní ẹ kàn ń tanra yín jẹ ni, Tinubu náà sì ní lòròyìn ẹ tó ń gbé jáde tí mo sì kà á síta láàárọ̀ òní. Òmíì tó tún wà ń bí tó ń yọjú kẹ́wúkẹ́ ń bí, ó ń sọ̀rọ̀ kan, wọ́n wípé ẹgbẹ́ ASUU lórí ìyanṣẹ́lódì tó wáyé láàárín wọn báyìí, ẹgbẹ́ òṣìṣẹ́ ti TUC tó jẹ́ tolókòwò náà sọ̀rọ̀, wọ́n sì bẹnu àtẹ́lu mínísítà tó wà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà, ẹni tí í ṣe Àdàmú Àdàmú. Wọ́n wípé Àdàmú Àdàmú má dà wá láàmú níbẹ̀. Wọ́n ń ṣàlàyé ọ̀rọ̀, wọ́n wípé ìwọ Àdàmú, ó wá lọ múra ẹ kú òun wájú àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí ń bọ́ ṣèpàdé pọ̀, ó kàn kú òun wájú wọn lójijì ńbẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ dẹ̀ ń ṣèpàdé lọ́wọ́. Wọ́n wípé èyí ò dáa, kódà ó jẹ́ ohun tí ó yẹ kéèyàn dọwọ́ bojú fún. Nínú ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣìṣẹ́ olókòwò TUC sọ, wọ́n wípé ojú tó kù díẹ̀ káàtó nínú ìpàdé tó wáyé ní ìlú Àbújá pẹ̀lú ẹgbẹ́ NANS.
Eléyìí tí Àdàmú Àdàmú sì kórè dàkúò níwájú àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún. Wọ́n wípé ohun tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ ṣe, àwọn tó nípọn tó yẹ kẹ́ ẹ músà lóògùn ẹ̀ músà lóògùn. Nínú ọ̀rọ̀ yẹn náà wá wípé ìlànà wà tó yẹ kẹ́ ẹ tọ̀ kí ẹ lè tètè yanjú lọ́gbọ́lọ́gbọ́ tó ní nǹkan ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì eléyìí táwọn olùkọ́ yẹn tó yẹ pé wọ́n pè fún, tí wọ́n sì sọ pé Àníkẹ́ yanjú táwọn fẹ́ ni. Nínú ìròyìn yẹn, wọ́n ṣàlàyé pé ààrẹ tó wà fún ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí NANS, Sunday Asefon, wọn ló ṣàlàyé ọ̀rọ̀ tó sì ní èyí ọ̀dà nítorí kò lóko méjì ní àníkọ̀dá. Ẹgbẹ́ òṣìṣẹ́ ti TUC, Quadri Ọlálẹ́yẹ, ó bójú kò tọ́ wò ó, ó sọ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀. Ẹ wò ó, ìròyìn gbé láàárọ̀ òní, mo sì ka àwọn ìwé ìròyìn gbogbo, ibẹ̀ ló ti lálẹ́ o tí mo sì mú kà. Ìmíì tó wà ń bí, ó ń ṣàlàyé ọ̀rọ̀, ó wí pé Ọlọ́run màmá ṣàánú wa màkẹ́dẹ́ríkẹ́. Olùkọ́ kan rèé o. Olùkọ́ yẹn òun ló jẹ́ pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 6 nínú ilé ìgbọ̀nsẹ̀ tá a mọ̀ sí toilet nínú iléèwé. Ìròyìn fi yé ni wípé olùkọ́ yẹn òun ní ọwọ́ ti tẹ̀ ṣẹ́kó. Wọ́n wípé èyí gan ló wáyé ní ìlú Àsàbà ní ìpínlẹ̀ Delta, ní iléèwé kan tí wọ́n pè ní Royal Children's School. Wọ́n ṣàlàyé pé olùkọ́ náà òun ló mú ọmọ náà wọ ilé ìgbọ̀nsẹ̀ tó sì á lọ ń bá alájọṣepọ̀ ọmọ ọdún 6 kọ́wọ́ tó wá tẹ olùkọ́ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, láìpẹ́ jọjọ láti kọ́kọ́ gbọ́ròyìn kan eléyìí tó ní ìgò ṣe pẹ̀lú olùkọ́ kan ní ìlú Àsàbà ní ìpínlẹ̀ Delta bákan náà, eléyìí tó jẹ́ pé ó na ọmọ kékeré ọmọ ọdún 19, ọmọ oṣù 19, ó nà án lẹ́gba títí tó fi dojú kú. Ha! Ìròyìn ẹ ó ń kọ ní lóminú, ó múni mírí pé ìjọ wo làwọn ìwà burúkú yóò tó lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Èmi tó wà ń bí, Reno Omokri sọ̀rọ̀. Reno Omokri wípé ẹ gbọ́ o, ta ni Reno Omokri? Ó jẹ́ olùrànlọ́wọ́ lẹ́ka àròyìn fún ààrẹ Goodluck Jonathan nígbà náà lọ́hùn-ún tí wọ́n wà nípò. Reno Omokri ó ní ó wá gba àwọn òbí níyànjú, ó ní ẹ yé tí àwọn ọmọ yín gbọ̀ngbọ̀n, ẹ yé tí wọ́n ní tìkùtì léyìí tó lè sún wọn lọ ṣe oògùn owó ní ètùtù ọ̀la tàbí kán lọ ṣe yahoo yahoo. Ó ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ òbí ilẹ̀ adúláwọ̀ ló jẹ́ pé wọ́n máa ń sábà fọmọ wọ́mọ. Ó ní bẹ́ẹ̀yàn bá sì fọmọ wọ́mọ, èèyàn ó dùn kan pa tàbí kó sún kan débi tí ọ̀tọ̀. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ lórí pé ẹ̀yin tẹ́ ẹ tóbi gan tẹ́ ẹ mọ̀ sọ pé wo lágbájá ó ti rọkọ̀ fún yẹ mo tàmẹ̀dù, ó ti kọ́lé fún bàbá ẹ̀. Ó ní ẹ̀yin fúnra yín ṣèbẹ́gbẹ́ yín náà ní Dangote, mẹ́bẹ́gbẹ́ yín náà lọ́tẹ́dọ́lá, ìbọ̀tẹ́dọ́lá àti Ọ̀tẹ́dọ́lá fún rẹ̀, ó ra ọkọ̀ fún ọmọ rẹ̀, fáwọn ọmọbìnrin rẹ̀, ó ra Ferrari fún wọn. Ó ní ẹ̀yin wá ń kọ́, ṣẹ́yìn ti rà fọ́mọ yín? Ó ní ẹ̀yẹ fọmọ wọ́mọ ní ìròyìn yẹn ń sọ. Reno Omokri sọ bẹ́ẹ̀ yẹ kí ọ̀rọ̀ nínú ìròyìn yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ òbí ló ṣokùnfà bí ọmọ ṣe ń sáré ètùtù ọ̀la. Ìròyìn yẹn ó ń pagi ìkìlọ̀ fún ni pé ẹ wò ó, a nílò láti ṣọ́ra, òbí nílò láti lo sùúrù. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ní ìpínlẹ̀ Kaduna, ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé ìbúgbàù kan wáyé nílé ìtura kan, eléyìí tí wọ́n ní ìbúgbàù náà kò sẹ́yìn ohun èlò kan léyìí tí ó gbiná tó sì laná ní ilé ìtura kan tó ń pè ní Dorino ní àdúgbò kan tó ń pè ní Gidado Jumare ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Kabala ní Kaduna. Ìròyìn wá fi yé ni wípé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ti kó àwọn èrò wọn lọ́bẹ̀, ìyẹn àwọn ọlọ́pàá yòókù, láti lọ fímú fílẹ̀ ńbẹ̀ kí wọ́n lè mọ kí ló ń ṣẹlẹ̀ gangan. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna fi síta, CP Mudasiru Abdullahi, olóṣàlàyé pé ńgbà táwọn gbọ́ ọ̀rọ̀ náà, àwọn gbé ìgbésẹ̀ akin láti rí dájú pé ìwádìí ń lọ lọ́wọ́. Ó ní tó ṣokùnfà àwọn tó mọ̀ ọ́n, ṣùgbọ́n n tó ń fura sí ni ohun èlò kan eléyìí tó wà nínú ilé ìtura náà. Wọ́n wípé òun ló fa ìbúgbàù náà. Ìròyìn yẹn wà ńbẹ̀.
Ẹ wo, ẹ yẹ kí n tún wá mú mi fún yín, kí n máa fi ṣẹnu ró, kí n máa fi ṣe ní dédé síbí ní dédé àsìkò yìí. Ìròyìn yẹn sọ̀rọ̀ kan, wọ́n wí pé ìkáyọ̀ òkè mọ́ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ogun Russia àti Ukraine. Wọ́n ní àwọn orílẹ̀-èdè kan ti bẹ̀rẹ̀ sí gé apá àti ìyẹ́ Russia nínú ọrọ̀ ajé. Wọ́n fòfin dè wọ́n lọ, wọ́n fòfin dè wọ́n lọ nínú ohun tó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé. Wọ́n wí pé èyí kò sì dùn mọ́ wọn nínú, débi pé ń ṣe ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn orílẹ̀-èdè kan tó wà tó jẹ́ ti Western countries ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe àfọ̀mọ́ tó jẹ mọ́ Russia, wípé wọ́n bí lẹ́yìn tó sì ti ń jẹ́ láti fi ojú Vladimir Putin tó jẹ́ ààrẹ wọn jólàmbá pa àti láti lè jẹ́ kójú ẹ̀ rí tó ni wọ́n ṣe ń gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Àwọn aṣàlàyé ohun tójú àwọn èèyàn wọ́n ń rí báyìí lọ́wọ́ tá a wà yìí láti ìgbà tí ìkọlù àti ogun yẹn ti bẹ̀rẹ̀, tílẹ̀ Russia sì ti lọ ń da ogun bolẹ̀ ní Ukraine. Ìròyìn yẹn ó wí pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀jọ̀gùn omi ọ̀dà. Ibi ni màá ti máa ṣẹnuró láàárọ̀ òní nínú ìròyìn yẹn, ṣùgbọ́n àwa bọ́ sí abala kejì eléyìí tí a ti tún jọ máa yànnàná lórí àwọn ìròyìn kan eléyìí tí mo ti kà láàárọ̀ òní. Ẹ yẹ ká mú láti bí. Kí ló dé tó jẹ́ pé kò fẹ́ẹ̀ sójúmọ́ kan, kò fẹ́rẹ̀ẹ́ sí ojúmọ́ kan, béèyàn bá fẹ́ kàròyìn tàbí èèyàn kàròyìn tàbí èèyàn yẹ àwọn ìwé ìròyìn wò, ẹ̀ ní ṣaláì má rí àwọn ìròyìn tí ń kọ ní lóbìnú? Àlàyé ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ ṣe. Ẹ má gbàgbé, ẹ kọ́kọ́ bọ́ sójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kán mọ́ tẹ̀ ń jẹ́ ìgbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sí ojú òpó ti Facebook, kẹ́ ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín ò lẹ́tẹ̀ láti kàn sí yàrá àpolongo ọjà wa. Ìrọ̀rùn sì ni yóò bá dé. Kò fẹ́rẹ̀ síjọ́ tá a gbéròyìn, tá a yẹ̀ròyìn wò, tá a ní rí tó ní nǹkan ṣe pẹ̀lú pé wọ́n fipá lájọṣepọ̀. Kí ló kéde dínà lórílẹ̀‐èdè yìí? Àìmọye ìgbà la máa ń gbọ́ pé wọ́n fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ. Ó tún wá máa ń ṣẹlẹ̀ pé àwọn ọmọ kékeré màjèsín ló ń wáyé pẹ̀lú ẹ̀jọ̀. Olùkọ́ kan nípínlẹ̀ Delta, wọ́n kà á mọ́nú ilé ìgbọ̀nsẹ̀ tá a mọ̀ sí toilet. Ó ń lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 6, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún, ọdún kẹfà. Áà, ṣé ojú òkè ń ti àwọn èèyàn wọ̀nyí ni? Nígbà tán gbà mú, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ìròyìn kan náà kọ́kọ́ wáyé nípínlẹ̀ Delta yẹn kọjá níbi ọ̀sẹ̀ kan ó lé díẹ̀ sẹ́yìn, tí a kà á fún yín wípé ẹnìkan ná ọmọ oṣù 19, ó nà á ní ẹgba eléyìí tó yẹ pé ó kọjá bẹ́ẹ̀, tó sì fi padà gbẹ́mìí mì, tó sì padà gbẹ́mìí mì. Ẹ mọ̀, gbogbo irú àwọn ìròyìn yìí, ó yẹ kójú tún jẹ́ pé kò tiẹ̀ yẹ ká máa gbọ́. Àìmọye míì wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ní o, pé apásítọ̀ kan ó fipá lájọṣepọ̀ pẹ̀lú yan kinní kan o. Kí ni gbogbo rádaràda yẹn? Obìnrin sì pọ́ńtà, abóbìnrin ò pọ̀ ní, obìnrin pọ́ńtà. Kí ló wáá dé? Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ṣé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà rèé? Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà rèé? Ṣé lọ́dọ̀ yín lọ́hùn-ún bí wọ́n ṣe ń ráwọn èèyàn tó ń fipá lájọṣepọ̀ sáà gbogbo ìgbà nu? Kò fẹ́rẹ̀ẹ́ sójúmọ́ kàkà má rí nínú òròyìn. Kí ló dé? Irú orílẹ̀-èdè wo ara wa wà yìí? Ibi tí nǹkan ti ń wọ́ wá pọ̀ o, kì í ṣọ̀dọ̀ àwọn olóṣèlú nìkan o. Ọ̀dà irú ọmọ ọdún 6 yìí, kí lẹ fẹ́ sọ ayé ẹ̀dá láti kékeré lọ? Àìmọye míì tí ròyìn ò ní gbé tá àti ẹ̀ ní gbọ́ sí tán máa pamọ́lẹ̀. Ìyẹn bẹ́ẹ̀.
Reno Omokri tó jẹ́ olùrànlọ́wọ́ sí Goodluck Jonathan nígbà tí ó wà ń pò ńgbà yẹn, ìyẹn lẹ́kàròyìn ẹ̀, Reno Omokri sọ̀rọ̀. Ó ní káwọn òbí pé kán yéé ti ọmọ wọn gbọ̀ngbọ̀n, kán má bàa di ọmọ tí ó máa ṣe yahoo tàbí ṣètùtù ọ̀la lépa ògbówó. Ó ní kí nìdí? Ó lọ́pọ̀ òbí ní fà á. Ẹlòmíà máa fọ ọmọ wọ́mọ lọ́wọ́ tó jí, ó ti ń lo mọ́tò lọ́wọ́ kinní kan, ó ti ra kẹ̀kẹ́ fún bàbá ẹ̀ lọ́wọ́ kinní kan, ó ti ra ṣòkòtò fún bàbá ẹ̀, ó ti kọ́lé fún bàbá ẹ̀. Mọ̀ gbogbo orú nǹkan wọ̀nyẹn, ó máa ń mú kọ́ máa ń sáré àsápajúdé. Ìsàlẹ̀ ọ̀rọ̀ míì sì rèé, ó lẹ́gbìn. Wọ́n ní ẹni tí ó bá mọ ibi tọ́mọ ní kejì ẹ ti là, wọ́n ní eré ni ó sàkú. Reno Omokri tó wá gbé lápá òdì kejì, ó ní ẹ̀yin òbí lẹ̀ ń sọ̀rọ̀ yẹn sọ́mọ yín, ẹ̀yin lẹ̀ ń ṣe báyìí. Ó ní iṣẹ́ ẹ̀rí Dangote àti Ọ̀tẹ́dọ́lá ni. Ó ní iṣẹ́ ẹ̀rí Dangote àti Ọ̀tẹ́dọ́lá ni. Ó ní Ọ̀tẹ́dọ́lá ra Ferrari fún ọmọ ẹ̀ méjì, ẹ̀yin ò ṣe rà fún ọmọ yín. Ìyẹn túmọ̀ sí pé ẹ má fọmọ wọ́mọ, ẹ má tì wọ́n, ẹ má tì wọ́n ní tìkùtì, ẹ má jẹ́ kán sáré àsápajúdé. Gbogbo nǹkan yìí náà ló ń kó bọ́ orílẹ̀-èdè. Ẹ̀rọ ọmọ kékeré mi, ọmọ ọdún àwọn ọmọ ọdún 19, 18, 17, 16, 15, tí wọ́n á kàn lọ́mọ ṣe ètùtù ọ̀la, wọ́n á máa bórí èèyàn lọ́wọ́ wọn, bá kékeré lọ́wọ́ wọn. Kí ló dé? Kí ló dé? Bí wọ́n bá fi ní ṣètùtù ọ̀la, wọ́n fi pa lájọṣepọ̀ pẹ̀lú èèyàn, wọ́n ṣe ẹ mọ̀. Gbogbo orú nǹkan wọ̀nyí ó jọ tí ò dáa rárá, ó jọ tí ò dáa. Ẹ jẹ́ wá ṣàlàyé kéde kan. Ṣe rí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà àtàwọn ìpínlẹ̀ kan lá ọdún tó kọjá, wọ́n bẹ̀rẹ̀ sí jọ mú nǹkan sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí jọ fa nǹkan kankan tó ń pè ní VAT, nípa owó VAT, value added tax, owó èlé orí ọjà. Ẹ mọ̀ nǹkan, lọ́dún tó kọjá, ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Rivers náà kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà náà. Láwọn ìpínlẹ̀ mìíràn wá ń dìde pé yá o, àwa náà bẹ̀rẹ̀. Tá a bá wo àkọọ́lẹ̀ àwọn ìpínlẹ̀ tó pawó wọlé jù, ìpínlẹ̀ Èkó àkọ́kọ́ ni lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ìpínlẹ̀ míì. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbìyànjú. Tá a bá gbé gbogbo ìgbéléwọ̀n ìpínlẹ̀, àwọn ìpínlẹ̀ tó wà nílẹ̀ Yorùbá ló gbìyànjú jù, ló pawó wọlé jù lọ nínú ìgbéléwọ̀n value added tax. Ìjọba àpapọ̀ sì ló ń gba owó náà ní àwọn ìpínlẹ̀ kó wá. Ìjọba àpapọ̀ ló wá ń gba owó náà láwọn ìpínlẹ̀ oníkálukú. Ẹ wá mọ̀ nǹkan, tó bá jẹ́ pé bá ṣe ń gbà yẹn, wọ́n ń gbà bẹ́ẹ̀, tó sì tó àsìkò tí wọ́n tún ń pín bí nǹkan yẹn ṣe wá sí tó tún pín bẹ́ẹ̀, ṣe bí ìbá dáa. Ọ̀rọ̀ dàbí àwọn ọmọ kan ni tí ẹ̀ ń lò, tẹ́ ń lò wọ́n lóko, tẹ́ ń kó wọn lọ sóko láti lọ sọ́ko tàbí láti lọ ṣiṣẹ́. Ìmí á ṣiṣẹ́ lọ rẹpẹtẹ, ìmí ipa rẹ̀ ò pọ̀, á ṣiṣẹ́ díẹ̀ níwọ̀n bàbí tí ó lè ṣe dé. Ìmí ṣé ẹni tí ó ṣiṣẹ́ jù ló wáyé kán fún ní nǹkan tó kéré jù? Ìbéèrè ni o. N tó bí àwọn gómìnà ìpínlẹ̀ nínú nìyẹn lọ́wọ́ pé ìjọba àpapọ̀ tó ẹ má rò pé àwọn tá à ń ṣe owó èlé orí ọjà tá à ń pa nípínlẹ̀ Èkó, ẹ jẹ́ kó máa jẹ́ ti ìpínlẹ̀ Èkó. Ìpínlẹ̀ Rivers ní owó tá à ń pa, ẹ jẹ́ kó máa jẹ́ ti Rivers. Ìgbà táwa gbé tá a yẹ̀ wò ní ìgbéléwọ̀n, a wá rí wípé àwọn ìpínlẹ̀ tó jẹ́ ti apá àríwá ni wọ́n ń kó owó rọ̀gùnrọ̀gùn yẹn lọ jù, àwọn ni wọ́n ń fún lówó tó pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ kí nìkan wà lọ́rọ̀ ilé ayé yìí, ọmọ tí ìyà ò bá ti jẹ lọ́pọ̀ ìgbà wọn ò kí ń gbọ́n. Ọmọ tí ìyà ò bá jẹ tójú ẹ̀ ò rí ẹ̀yà ẹ̀yìn ológbọ́n ta ń tíṣẹ̀ ta ló kọ́. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan kan ní mùyàn dá lágbára. Àwọn ìpínlẹ̀ náà lè ṣàwárí àwọn nǹkan kankan lọ́dọ̀ tiwọn náà Ṣùgbọ́n wọ́n á rẹpẹ̀tì ń mọ̀ ti gbẹ́kẹ̀ lówó tó ń bọ̀ lóṣooṣù. Àbí tí mò ń sọ yé òun lọ́pọ̀lọpọ̀ fi pariwo Yorùbá Nation, Yorùbá, gbogbo ẹ̀ ló kún o, gbogbo ẹ̀ ló kún nílẹ̀ ní Nàìjíríà. Nàìjíríà ò lè ní bó ti Yorùbá ṣe jẹ́, torí ilẹ̀ Yorùbá ń ṣiṣẹ́ takuntakun. A lè mọ̀ mọ iye ara wa tó, a lè mọ̀ mọ iye ara wa tó. Ẹ lọ wo àwọn àkọọ́lẹ̀ nǹkan bẹ́ẹ̀ sì wo àwọn ipò, àwọn ipò, àwọn ipò, Haúsá Fúlàní, Haúsá Fúlàní, Haúsá Fúlàní lọ́pọ̀ jù mẹ́. Kí ló dé? Ẹ wo ayòfẹ́, ẹ jẹ́ mọ́ sẹ́nu lóbi abadé yìí. Ẹ fèrè yín sọwọ́sọwọ́ ṣàlẹ̀ yẹn, ẹ jẹ́ ká mọ tẹ́yìn náà ní lọ́kàn. Ojú wo lẹ́yìn náà fi ń wò ó? Ìkànnì BGI TV ìṣẹ̀lẹ̀ ń wò. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi, Mr Smoothie lórí afẹ́fẹ́, ọmọkùnrin yín Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fúnra ẹ̀ rèé. A ló ti mú wá tán fún yín láàárọ̀ òní yín nìyẹn ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Láìpẹ́ láì jìnnà, á tún ka ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé fún yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, débi pé ẹ̀yin náà láǹfààní àti mọ kí ni ń lọ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ fúnra ẹ̀. Ó dìgbà kan náà, káfíìrì pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere ká. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.